Wọ́n mà fẹ́ẹ́ gbé Tọ́yìn Abraham lọ sí kóòtù, èyí lẹ́sùn tí wọ́n fi kàn án. Ó mà ṣe o, ṣé ẹ ti gbọ́ ohun tó ṣẹlẹ̀ sí Ibrahim Chatta onítìátà? Èyí ni bí ìṣẹ̀lẹ̀ ìjínigbé àwọn akẹ́kọ̀ọ́ ìlú Ọ̀yọ́ tún ṣe ṣàkóbá ńlá fún un. Ẹnu tí kò bá DJ Chicken olórin, ó ti wà látìmọ́lé ọlọ́pàá báyìí. Ohun táwọn èèyàn ṣe fún Eniola Badmus yìí ò dáa o. Ẹ farabalẹ̀ kẹ́ ẹ gbáwọn ìròyìn náà lẹ́kùn-ún-rẹ́rẹ́. Àsìkò yìí kì í ṣe èyí tó dára rárá fún òṣèré ilé wa tẹnu rẹ̀ dùn dáadáa tó sì mú oríkì ilẹ̀ Yorùbá bíi kà sí nǹkan ní Ibrahim Chatta. Kì í ṣe pé ó tẹ̀ díẹ̀ tí òjòjò ń ṣògùn ọkùnrin náà nìkan. Àwọn ẹṣin rẹ̀ tó ń sìn bíi 49 ló ti kú. Èyí tó sì wáá burú ńbẹ̀ ni àkóbá tí ìṣẹ̀lẹ̀ ìjínigbé tó wáyé nípìnlẹ̀ Ọ̀yọ́ ṣe fún iṣẹ́ tí ọkùnrin náà ń ṣe. Ṣé téèyàn ò bá ti gbéraga, tí kì í sì wá síta wá sọ pé báyìí ni mo ṣe tó tàbí báyìí ni mo ṣe rí, tó rọra ń ṣayé ẹ̀ jẹ́ẹ́jẹ́, ọ̀pọ̀ máa ń rò pé irú èèyàn bẹ́ẹ̀ kò jẹ́ nǹkan kan tàbí pé wọn ò ní nǹkan kan ni. Irú ẹni tí ọkùnrin tó jẹ́ ọmọ bíbí ìlú Tápà nípínlẹ̀ Kwara tí ò sí oríkì ilẹ̀ Yorùbá tí ò lè kì tí wọ́n bá jí i lójú oorun yìí nìyí. Yàtọ̀ sí iṣẹ́ tíátà tó ń ṣe, òṣèré yìí jẹ́ ẹni tó fẹ́ràn nǹkan ọ̀sìn gidi gan-an. Oríṣiríṣiì àwọn nǹkan ọ̀sìn tó lówó lórí bíi ẹṣin, ràkúnmí, kẹ́tẹ́kẹ́tẹ́, màálùú àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ ló máa ń sìn. Bákan náà ló ní abúlé kan táwọn òṣèré máa ń lò láti ya fíìmù. Abúlé yìí ló kó àwọn nǹkan ọ̀sìn lóríṣiríṣiì náà sí. Ṣùgbọ́n láìpẹ́ yìí tí òṣèré náà kéde pé bíi 48 ló ti kú nínú àwọn ẹṣin náà, láwọn kan bẹ̀rẹ̀ sí í fẹnu ṣáátá rẹ̀. Wọ́n ní níbo ló ti fẹ́ẹ́ rówó ra dúró àwọn ẹṣin bẹ́ẹ̀. Wọ́n ní báwo ni yóò ṣe máa fún wọn lóúnjẹ, báwo ni yóò ṣe máa tọ́jú wọn. Ṣáwọn èèyàn mọ̀ bẹ́ṣin ṣe wọ́n tó ni àti bí ìtọ́jú wọn ṣe máa ń gbé owó lọ sí. Àríyànjiyàn ńlá lọ̀rọ̀ náà sì dá sílẹ̀. Báwọn kan tó mọ òṣèré yìí dáadáa ṣe ń sọ pé ó ní ẹṣin tó pọ̀, bẹ́ẹ̀ làwọn míín sọ pé àsọdùn rẹ̀ ti pọ̀ jù, níbo ló ti fẹ́ẹ́ rí i. Èyí ló mú òṣèré náà jáde síta láìpẹ́ yìí tó sì ṣàlàyé nípa àríyànjiyàn táwọn èèyàn ń ṣe lórí ọ̀rọ̀ ẹṣin rẹ̀ yìí. Òṣèré yìí ní òun jẹ́ ẹnìkan tó fẹ́ràn nǹkan ọ̀sìn dáadáa, oríṣiríṣiì nǹkan ọ̀sìn lòun sì ti ní tóun máa ń sìn. Ó lọ́pọ̀lọpọ̀ àwọn fíìmù táwọn òṣèré ń yà tó jẹ́ tìbílẹ̀, ọ̀dọ̀ òun ni wọ́n ti wá máa ń rẹ́ǹtì ẹṣin. Lára àwọn tó ní wọ́n ti wá gba ẹṣin lọ́dọ̀ òun láti fi ṣe fíìmù wọn ní Fẹ́mi Adébáyọ̀, èyí tí wọ́n lò nù Agẹṣinkólé, Ìyábọ̀ Òjó, èyí tí wọ́n lò nù Làbákẹ́ Olódodo, èyí tí wọ́n fi ṣe Báṣọ̀run Gáà. Ẹṣin bíi 50 ní Chatta ní àwọn yá wọn láti fi ṣe fíìmù Àṣírí Adé àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Òṣèré yìí ní láìpẹ́ yìí ni àwọn ẹṣin náà ń kú, bíi 48 ló sì kú nú ẹṣin òun. Nígbà tó ń ṣe ìfọ̀rọ̀wérọ̀ tó fa àríyànjiyàn náà, òṣèré yìí ní láìpẹ́ ni àwọn ẹṣin náà kú, bíi 48 ló sì kú nú ẹṣin òun nígbà tóun ṣe ìfọ̀rọ̀wérọ̀ tó fa àríyànjiyàn náà. Ṣùgbọ́n lẹ́yìn rẹ̀ ni ọ̀kan tún kú, tí gbogbo èyí tó kù sì wáá di 49. Nígbà tó ń ṣàlàyé ìpèníjà àtitọ́jú àwọn ẹṣin náà, ó ní kì í ṣohun tó rọrùn rárá nítorí wọ́n máa ń jẹun gan-an, owó ńlá lòun sì máa ń ná lórí àwọn dókítà ìbílẹ̀ àti tòyìnbó tó ń tọ́jú wọn. Nínú ọ̀rọ̀ rẹ̀, ó ní ilẹ̀ Haúsá lòun ti máa ń ra àwọn ẹṣin òun wá, àti pé pẹ̀lú bí ọ̀pọ̀ nínú àwọn ẹṣin náà ṣe kú, òun sì tún ní ẹṣin tó tó 27 lọ́wọ́ báyìí, àti pé ìdí tóun kò ṣe tí ì rà sí i ní ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ nílùú Ẹ̀sìnẹ̀lẹ̀ àti Yàwọ́ta, níbi táwọn ajínigbé ti kó ọ̀pọ̀lọpọ̀ àwọn akẹ́kọ̀ọ́ wọgbó lọ. Ó ló ṣe àkóbá fóun gidigidi. Òṣèré yìí ní ọ̀pọ̀ àwọn òṣèré ẹgbẹ́ òun tí wọ́n máa ń ṣe àwọn fíìmù ìbílẹ̀ tí wọ́n fi máa ń lo abúlé fíìmù òun tó wà ní abúlé Balógun nílùú Ọ̀yọ́ àti ẹṣin náà ni wọn kò wá síbí mọ́ nítorí ìṣẹ̀lẹ̀ náà. Ó ní ìbẹ̀rù ohun tó ṣẹlẹ̀ yìí pa àwọn òṣèré láyà débìí pé wọn ò tiẹ̀ fẹ́ mọ̀ yàtọ̀ láàrin àwọn ìlú tàbí ibi tí wọ́n bá wà. Ó ní tí wọ́n bá ti gbọ́ ìlú Ọ̀yọ́ tàbí ìpínlẹ̀ Ọ̀yọ́, níṣe ni wọ́n máa ní àwọn kò lè wá síbẹ̀ báyìí nítorí ìṣẹ̀lẹ̀ ìjínigbé tó ṣẹlẹ̀ ńbẹ̀ tí wọn ò sì tí ì rí àwọn akẹ́kọ̀ọ́ náà di bá a ṣe ń sọ yìí. Ó ní àkóbá kékeré kọ́ ni eléyìí ṣe fúnṣẹ́ òun, ó sì wà lára ìdí tí òun kò ṣe tí ì lọ́ọ́ ra ẹṣin míì nítorí àwọn èèyàn tó máa ń lò ó jù tí òun fi lè lọ́ọ́ ra ni kò wá sóko eré mọ́ báyìí. Ó fi kún un pé màálùú lòun rà púpọ̀ báyìí tóun ń sìn. Òṣèré náà lòun kì í fẹ́ máa dá àwọn èèyàn tí wọ́n bá ń sọ ohun tí wọn kò mọ̀ nípa òun lóhùn, tí wọ́n sì máa ń jiyàn pé níbo lòun ti fẹ́ rówó tóun yóò fi ra dúró ẹṣin bẹ́ẹ̀ àti pé báwo lòun ṣe fẹ́ máa ṣe ìtọ́jú wọn. Ó ní yàtọ̀ sí dókítà òyìnbó àti tìbílẹ̀, Àwọn òṣìṣẹ́ tó mọ̀ nípa iṣẹ́ ẹṣin tó lé ní 10 làwọn gbà láti máa gun àwọn ẹṣin yìí káàkiri kí wọ́n lè máa ṣeré ìdárayá. Èyí nìkan kọ́, ó ní tí wọn ò bá gbé ẹnu ẹṣin kúrò níbi oúnjẹ pé kó lọ́ọ́ jẹ oko, ẹṣin kan lè parí báàgì oúnjẹ táwọn máa ń rà fún wọn, tí ọ̀kọ̀ọ̀kan wọn sì jẹ́ ẹgbẹ̀rún lọ́nà 22 náírà. Chatta ní, mo rí ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ àti àríyànjiyàn tó ń lọ lórí ayélujára lórí àwọn ẹṣin tó wà ní abúlé fíìmù mi. Lóòótọ́ ara mi kò fi bẹ́ẹ̀ le, ṣùgbọ́n mo ní láti sọ̀rọ̀ lórí àríyànjiyàn tó ń lọ lọ́wọ́ yìí nípa iye ẹṣin mi tó ti kú. Fún àkọsílẹ̀, ọ̀pọ̀ èèyàn ló ń sọ pé kò ṣeé ṣe kí n ní ẹṣin 48 nínú abúlé fíìmù mi, táwọn míín sì ń sọ pé ńbo mo ti fẹ́ rówó ra àwọn ẹṣin 48, ká má tí ì sọ pé màá wá pàdánù ẹṣin 48. Ẹ jẹ́ kí n wá sọ fún yín báyìí pé kì í ṣe ẹṣin 48 ló kú ní abúlé fíìmù mi, 49 ní gbogbo ẹṣin tó kú. Mo ti fìgbà kan ní ọ̀pọ̀lọpọ̀ ẹṣin. Ọ̀pọ̀lọpọ̀ àwọn fíìmù ìbílẹ̀ tẹ́ máa ń wò yẹn bíi Jagunjagun, Agẹṣinkólé, Báṣọ̀run Gáà àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ẹṣin mi ni wọ́n máa ń lò láti fi ṣe àwọn eré náà. Ṣùgbọ́n ní báyìí, ẹṣin 27 péré ni mo ní, mi ò sì fẹ́ ra òmíì sí báyìí. Ohun tó sì fa èyí ni pé àwọn èèyàn wá sí abúlé yìí láti wá ya eré mọ́ lásìkò yìí nítorí ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ níjọba ìbílẹ̀ Oríire níbi tí wọ́n ti jí àwọn akẹ́kọ̀ọ́ lọ. Ọ̀pọ̀ àwọn òṣèré ni wọn ò fẹ́ ya fíìmù wọn nínú igbó lásìkò yìí. Ó fi kún un pé bó tilẹ̀ jẹ́ pé òun fẹ́ràn mọ́tò àsìkò, ó ní ẹṣin tóun ń sìn yìí ni kò jẹ́ kóun lówó lọ́wọ́, nítorí òun ti fìgbà kan ta bíi mẹ́rin nínú mọ́tò òun láti fi tọ́jú àwọn ẹṣin yìí, tó sì jẹ́ pé ní báyìí ẹtì ẹ̀rọ mi sí mọ́tò lòun ń lò. Bẹ́ẹ̀ ni Ibrahim ṣàlàyé. Látìgbà tó ti sọ̀rọ̀ yìí lọ́pọ̀ àwọn olólùfẹ́ rẹ̀ ti ń dúpẹ́ lọ́wọ́ rẹ̀ fún bó ṣe jáde tó wá ṣàlàyé ọ̀rọ̀ náà fáwọn òpè tí kò yé. Ọ̀kan náà àwọn olólùfẹ́ rẹ̀ torúkọ rẹ̀ ń jẹ́ Àròjinlẹ̀ sọ pé mo dúpẹ́ fún bẹ́ẹ̀ ṣe jáde láti wá ṣàlàyé yìí, àjíǹde ara yín yóò máa jẹ́. Oyinlọ́mọ sọ ń tiẹ̀ pé ọ̀kan náà àwọn òṣèré tó ní ìtẹríba àtẹ̀mí ìrẹ̀lẹ̀ tí mo tí ì rí rí ni Ibrahim Chatta. Ó jẹ́ èèyàn kan tí Ọlọ́run bùkún fún láì la wàhálà lọ. Ìbá wù mí kó o gbà mí láàyè kí n sọ díẹ̀ nú àwọn ohun tí mo mọ̀ nípa rẹ̀ káwọn èèyàn lè mọ̀ bó ṣe tó gan-an. Bẹ́ẹ̀ ni ẹnìkan ti sáré dá a lóhùn pé kó má sọ ohunkóhun jáde nípa àwọn ohun ìní Chatta o. Ó ní kó fi àwọn tí wọ́n ń sọ̀sọ́kùsọ ń pa rẹ̀ sílẹ̀ kí wọ́n máa sọ ohun tí wọ́n ń sọ. Ohun táwọn èèyàn ṣe fún Ẹniọlá Badmus kò dáa o. Inú arẹwà òṣèré ilé wa tó ti di olóṣèlú táwọn èèyàn ń kó jẹ lọ́wọ́lọ́wọ́ yìí. Inú arẹwà òṣèré ilé wa tó ti di olóṣèlú táwọn èèyàn ń kó jẹ lọ́wọ́lọ́wọ́ yìí nítorí bó ṣe dùn ún wò tó sì máa ń rí bí ọmọdé ńgbà gbogbo, Ẹniọlá Badmus kò dùn rárá o. Òṣèré náà ń bínú sáwọn kan tí wọ́n fẹ́ máa fi ṣe yẹ̀yẹ́, tí wọ́n fẹ́ máa sọ̀rọ̀ sí i, tó sì jẹ́ pé ẹnu tí wọ́n fi ń pe adégún rẹ̀ tẹ́lẹ̀ ni wọ́n tún fi ń sọ pé adé kò gùn mọ́ báyìí. Inú ń bí òṣèré tó ti tún mú òṣèlú mọ́ iṣẹ́ rẹ̀ yìí pẹ̀lú báwọn kan ṣe tún ń fi èébú ara rẹ̀ bu, tí wọ́n ń sọ pé ó rí bákan, àwọ̀ rẹ̀ àtara rẹ̀ ń wò bákan. Ohun tó bí gbogbo wàhálà náà ní aṣọ aláwọ̀ èsúrú kan báyìí tí Ẹniọlá Badmus wọ̀ lọ síbi àfihàn fíìmù àgbà òṣèré nni Bukky Wright, èyí tí wọ́n pè ní The Return of Omotara Johnson. Ọ̀pọ̀ àwọn òṣèré ni wọ́n lubẹ̀ pa láti yẹ́ Bukky Wright sí. Ẹniọlá Badmus náà sì wà ńbẹ̀. Aṣọ tó wọ̀ tí ọyàn rẹ̀ rọra ń yọ jáde nínú bírèsíà tó ní àwọ̀ ewé tó wọ̀ ní àwọn èèyàn ń torí ẹ̀ sọ̀rọ̀, tí wọ́n sì bẹ̀rẹ̀ sí í bú u, tí wọ́n ń sọ kòbákùngbé ọ̀rọ̀ sí i, tí wọ́n ń sọ pé ara rẹ̀ dà wálẹ̀, ọyàn rẹ̀ rí bákan. Ṣé kò kúkú sóhun tó ń lọ táwọn òṣèré náà kì í rí? Èyí ni Ẹniọlá Badmus rí tó fi àìdùnnú rẹ̀ hàn sí bí àwọn òṣèré náà ṣe ń fi èébú ara bú u. Òṣèré yìí ní kò sóhun téèyàn lè ṣe tó lè tẹ́ ayé lọ́rùn. Ó ní bó o bá ga, wọ́n á ló o ga jù, bó o sì kúrú, wọ́n á ló rí bí aràrá. Ó ní ìlú yìí náà láwà tí gbogbo wọn fi ń rojọ́ pé òun sanra. Nígbà tóun sì tún bẹ̀rẹ̀ ìrìn àjò láti dín ara òun kù, tóun sì tún wáá jò, wọ́n tún ń bú òun pé ara òun rí bákan. Òṣèré tí wọ́n tún máa ń pè ní Wúlé Bàǹtù yìí ní ṣáwọn tó ń sọ̀rọ̀ sóun yìí rò pé nǹkan tó rọrùn ni kéèyàn wà ní ìwọ̀n gíráàmù 100 tó sì já wálẹ̀ sí 83. Ó ní iṣẹ́ ńlá lòun ṣe. Nígbà tó ń fi àìdùnnú rẹ̀ hàn sí bí wọ́n ṣe máa ń bú u yìí, òṣèré yìí sọ pé ní ọdún 5 sẹ́yìn, ìwọ̀n gíráàmù 100 ni mo wọ̀n, ṣùgbọ́n lọ́dún 2026 tá a wà yìí, ìfarajìn àti ìwọ̀n mi jẹ́ 83. Kì í ṣe pé eléyìí déédéé wáyé lójijì, ó pè fún ọdún ìfaraẹnijìn, ìṣẹ́ra ẹni, ìrora, ẹkún ojoojúmọ́, ìfàsẹ́yìn àti yíyan ìlera mi ní pàtàkì lójoojúmọ́.
Ó jẹ́ ìrìn àjò tó le jùlọ nínú ìrìn àjò ayé mi, ó sì jẹ́ ohun ìwúrí fún mi ibi tí mo bá a dé báyìí. Ṣùgbọ́n ohun tó ń mú inú mi bàjẹ́ nìyí. Àwọn èèyàn kan náà tí wọ́n ń fi mí ṣe yẹ̀yẹ́ ńgbà tí mo tóbi, àwọn náà ló tún ń fi mí ṣe yẹ̀yẹ́ ńgbà tí mo tún wá jò yìí. Kí gan-an wá lẹ fẹ́ kí n ṣe? Nígbà tí èèyàn dín ọ̀rá ara rẹ̀ kù ní ìwọ̀n tó fẹ́rẹ̀ tó 70 kìlógíráàmù, kì í ṣe ohun tí ojú kò rí rí pé ara èèyàn máa yí padà. Ó yẹ kẹ́ ẹ mọ̀ pé ara mi yóò tún padà sípò tó bá yá. Mo ń ṣe gbogbo ohun tó wà ní ìkápá mi lórí eléyìí. Mò ń lóògùn, mo sì ń mójútó ara mi bó ṣe tọ́ àti bó ṣe yẹ, tí mo sì ń tẹ̀lé gbogbo ìgbésẹ̀ ìrìn àjò dídín ọ̀rá ara mi kù yìí. Síbẹ̀ náà, nígbàkúgbà tí mo bá gbé àwòrán ara mi sórí ayélujára, àwọn èèyàn á ṣáà rí ohun kan tàbí òmíì wí. Tí pé mi ò kì í dá yín lóhùn fún àwọn ọ̀rọ̀ àbùkù tẹ́ ń kọ nípa mi kò túmọ̀ sí pé kò dùn mí, kò túmọ̀ sí pé mo gọ̀ tàbí pé mi ò ní ìmọ̀lára àwọn ohun tí ẹ̀ ń sọ fún mi. Èèyàn ni èmi náà, ẹ̀jẹ̀ wà lọ́rùn mi bó ṣe wà lọ́rùn tí náà. Àwọn ọ̀rọ̀ téèyàn máa ń sọ ní ààbọ̀ o. Ní ọjọ́ orí mi yìí, mo rò pé mo ṣe ohun tó mú ìwúrí wá, pé mo jò láti 140 kìlógíráàmù sí 83. Kì í ṣe àṣeyọrí kékeré rárá. Dípò kẹ́ ẹ wá máa fi gbogbo ìgbà sọ ohun tí ẹ rò pé kò dáa nípa ara mi. Kí ló dé tí ẹ kò ṣàjọyọ̀ okun, ìpinnu àti ìlàkàkà mi láti dé ibi tí mo dé yìí? Bí o kò bá ní nǹkan kan dáadáa tó fẹ́ sọ nípa mi, kúkú dákẹ́, má wulẹ̀ sọ ohunkóhun. Ẹ̀yin obìnrin ẹgbẹ́ mi, ẹ̀yin lọ̀rọ̀ tí mo fẹ́ sọ yìí bá wí o. Ọ̀pọ̀lọpọ̀ ìfiniṣe yẹ̀yẹ́ ọ̀dọ̀ àwọn obìnrin ló ti ń wá. Ọ̀pọ̀ ìgbà la máa ń sọ pé níṣe ló yẹ kí obìnrin máa ṣàtìlẹ́yìn fún obìnrin ẹgbẹ́ ẹ̀, ṣùgbọ́n ńbo ni àtìlẹ́yìn náà wà nígbà tẹ́ ń bú obìnrin ẹgbẹ́ yín tó ń gbìyànjú láti gbé ìgbé ayé ìlera pípé àti ìdùnnú? Ẹ jẹ́ ká yẹra fún bíbú àwọn èèyàn nítorí bí ara wọn ṣe rí. Kò sí ẹni tí ó yẹ kí ẹnikẹ́ni máa fi ṣe yẹ̀yẹ́ tàbí kí wọ́n máa dúnkòokò mọ́ wọn nítorí wọ́n pinnu láti dín ọ̀rá ara wọn kù tàbí wọ́n pinnu láti fi kún un. Ìwúrí ni ìrìn àjò mi yìí jẹ́ fún mi, mo sì ń dàgbà sí i, bẹ́ẹ̀ ni mo sì ń ní ìwòsàn sí i, tí mo sì ń gbìyànjú láti jẹ́ èyí tó dánú ara mi. Kò pọn dandan kẹ́ ẹ nífẹ̀ẹ́ sí ara mi o, ṣùgbọ́n ẹ lè yàn láti bọ̀wọ̀ fún un. Ẹ máa ṣe dáadáa o ní gbogbo ìgbà. Èmi ni Eniola Badmus, orúkọ tó kálékáko o. Báyìí ni òṣèré náà kọ àwọn ọ̀rọ̀ tó dùn ún lọ́kàn yìí, táwọn òṣèré ẹgbẹ́ ẹ̀, àwọn olólùfẹ́ rẹ̀ sì ti ń sọ̀rọ̀ ìwúrí lọ́lọ́kan-ò-jọ̀kan sí i. Síkírátù Sìǹdòdó ní bẹ́ẹ̀ ni, o ò purọ́, orúkọ rẹ̀ kálékáko. Bó bá jẹ́ ohun tó rọrùn ni káwọn náà wàá dán an wò. Àwòkọ́ṣe ló jẹ́ fún ọ̀pọ̀ èèyàn tí o kò bá mọ̀. Tẹ̀síwájú láti máa gbé ìgbésí ayé àlàáfíà àti ìdùnnú tó yàn láàyò. Ọmọnì Òbólì sọ pé ipa takuntakun ló ti ṣàánú ìrìn àjò dídín ọ̀rá ara rẹ̀ kù yìí. Ọ̀kan náà àwọn ọmọọṣẹ́ Ẹniọlá sọ pé àwọn èèyàn náà kò mọ nǹkan kan ni, wọn kò mọ bó ṣe ń lọ, wọn ò mọ bó ṣe ń lọ, tó jẹ́ pé ẹ máa ra ọ̀pọ̀lọpọ̀ oúnjẹ sínú ilé, tó jẹ́ àwa la máa jẹ gbogbo rẹ̀ tán, tó jẹ́ ewé lásán lẹ́yìn máa ń jẹ láàárọ̀, lọ́sàn-án àti lálẹ́. Ká má purọ́, kò rọrùn rárá. Obìnrin kan tó sọ pé ó jẹ́ arẹwà obìnrin, béèyàn bá sì wo ìrìn àjò rẹ láti dín ara rẹ kù, ká sọ tòótọ́, kò rọrùn rárá, àti pé iṣẹ́ akọ ló ṣe, bẹ́ẹ̀ ló rẹwà dáadáa lásìkò yìí. Èyí àtọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ ìmúlọ́kànlé bẹ́ẹ̀ làwọn èèyàn fún Eniola Badmus lórí àwọn ọ̀rọ̀ burúkú táwọn èèyàn ń sọ sí yìí. Ká má gbàgbé pé òṣèré náà lómi lára púpọ̀ tẹ́lẹ̀, ó sì wà ní ìnagijẹ tí wọ́n fi máa ń pè nú eré, ìyẹn Wúlé Bàǹtù. Àwọn èèyàn yìí má fẹ́ẹ́ gbé Tóyìn Abraham lọ sí kóòtù o. Àfi kí gbogbo àwọn tí wọ́n bá fẹ́ràn arẹwà òṣèré ilé wa táwọn èèyàn fẹ́ràn dáadáa ni Tóyìn Abraham, táwọn olólùfẹ́ tún máa ń pè ní ìyá eré, tètè máa bá bẹ̀bẹ̀ o, kí wọ́n sì tún yan ẹlẹ́bẹ̀ tí ó bá arẹwà òṣèré yìí bí àwọn aráàlú Ògbómọ̀ṣọ́ tí wọ́n ń bínú sí i, tí wọ́n sì ń sọ pé àwọn máa gbé e lọ sílé ẹjọ́ fún ìbanilórúkọjẹ́. Ẹ̀sùn tí wọ́n fi kàn án ni pé ọ̀rọ̀ tó sọ ń pa àwọn ọmọ Ògbómọ̀ṣọ́ nú ìfọ̀rọ̀wérọ̀ kan tó ṣe ti dohun tó ń kálé kákó, tó sì jẹ́ pé ohun rẹ̀ yìí ni àwọn èèyàn ń lò báyìí káàkiri orí ayélujára. Ọ̀rọ̀ náà ti gborí ayélujára báyìí pé àwọn ọmọ Ògbómọ̀ṣọ́ fẹ́ gbé ìyàwó wọn lọ sí kóòtù lórí ìdáhùn kan tó sọ nígbà tí ẹni tó ń fọ̀rọ̀ wá lẹ́nu wò béèrè pé ṣọ́kọ rẹ̀ mọ̀ bó ṣe máa ń sọ àwọn ọ̀rọ̀ tó dùn àti ọ̀rọ̀ ìwúrí sí i, ìyẹn ni pé ṣọ́kọ rẹ̀ wà romantic ní. Tóyìn bá dáhùn pé ẹ àwọn ará Ògbómọ̀ṣọ́ wo, wọn ò wà romantic kọ́bọ̀. Ọ̀rọ̀ yìí làwọn èèyàn gbàṣà rẹ̀ báyìí tí wọ́n ń sọ kiri. Ó ní ọkùnrin kan fi sọ pé àsìkò nìyí láti gbé Tóyìn Abraham lọ sílé-ẹjọ́ lórí àwọn ará Ògbómọ̀ṣọ́ kò wà romantic tó sọ, nítorí ọ̀rọ̀ náà ti kún orí ayélujára.
Báwo ló ṣe lè máa yẹ̀yẹ́ àwọn ọkọ rẹ̀ bẹ́ẹ̀? Ṣùgbọ́n ọ̀pọ̀ èèyàn ló ti ń bá Tóyìn bẹ̀bẹ̀ báyìí o. Wọ́n ní káwọn ọkọ Tóyìn má bínú sí i. Àbètí wo ló ń gbọ́ pé wọ́n gbéyàwó wọn lọ sílé-ẹjọ́? Bẹ́ẹ̀ làwọn kan ń sọ pé ó máa pẹ́ lórí ìkúnlẹ̀ dáadáa lọ́jọ́kọ́jọ́ tó bá wá sílùú Ògbómọ̀ṣọ́ fún ohun tó sọ náà. Wọ́n ló ní tìjú làwọn ará Ògbómọ̀ṣọ́, wọ́n mọ̀ kí àtìgẹ̀ ìyàwó wọn ò kàn ń fẹ́ láti fi hàn lójú gbogbo ayé ni. Ṣùgbọ́n o, ọ̀pọ̀ àwọn tó sọ̀rọ̀ yìí ni wọ́n ti ní àwàdà lásán làwọn fọ̀rọ̀ náà ṣe, nítorí àwọn nífẹ̀ẹ́ ìyàwó àwọn tí í ṣe Tóyìn Abraham dáadáa. Ẹnu tí kò bá DJ Chicken olórin, ó ti wà látìmọ́lé ọlọ́pàá báyìí o. Ọlọ́run nìkan ló máa yọ ọ́. Òwe Yorùbá kan ló sọ pé ẹnu ẹni ní í pa ni. Òwe yìí ti ṣẹ́ mọ́ ọmọkùnrin olórin tó tún máa ń gbé rẹ́kọ́ọ̀dù jáde ní Adémọ́lá Abíọ́dún, táwọn olólùfẹ́ máa ń pè ní DJ Chicken. Ẹnu tí kò bọ́ ọmọkùnrin náà bá a sì ṣe ń sọ yìí, ó ti wà látìmọ́lé ọlọ́pàá tó wà ń Kẹjà nípìnlẹ̀ Èkó. Bó sì fò tọ̀tọ̀ ńlẹ̀ kó sì kó má fojú balẹ̀-ẹjọ́. Ohun tí ó wàá ṣẹlẹ̀ sí i láti kóòtù lẹ́nikẹ́ni ò tí ì lè sọ báyìí. Ọjọ́bọ̀ tọ́sídẹ̀ẹ́ ọjọ́ kẹsàn-án oṣù yìí láriwo déédéé gbàgbóró kan páwọn ọlọ́pàá ti gbé ọmọkùnrin olórin yìí. Ǹjẹ́ kí ló ṣe tó fi dẹni tí wọ́n ń tì mọ́ gbàgà? Akọ̀ròyìn wa gbọ́ pé fídíò kan tí ọmọkùnrin náà ṣe ní bíi ọjọ́ 2 sẹ́yìn tó gborí ayélujára kan ló sọ ọ́ dèrò àtìmọ́lé. DJ Chicken yìí ló gbé fídíò kan jáde níbi tó ti ń tu bíi sèbé tó sì ń sọ̀rọ̀ ṣàkàṣàkà sí ààrẹ orílẹ̀-èdè yìí, Aṣíwájú Tinubu, àtọmọ rẹ̀ Ṣèyí. Níṣẹ́ ló kó lẹ̀kẹ̀ sọ́rùn bíi tàwọn oníṣẹ̀ṣe, tó sì gbé aṣọ bíi ṣàkì àwọn olóògbóni kọ́rùn. Ó mú àjà táwọn oníṣàngó máa ń lù dání, bẹ́ẹ̀ ló mú ọ̀pá kan tí wọ́n tó ìlẹ̀kẹ̀ sí dání pẹ̀lú, ló mi àjà ọwọ́ ẹ̀ kólókólókóló. Èyí làwọn ọ̀rọ̀ tó sọ tó kó sí wàhálà. Ó ní, "Olúwo Ẹ̀gbá ń kí yín o, ẹ̀yin fans mi. Tinubu ò lè wọlé o. Tó bá wọlé, máa pa Ṣèyí Tinubu. Ó tán, mi ò ní sọ jù bẹ́ẹ̀ lọ. Mi ò ní pa bàbá rẹ̀. Ikú tó máa pa ti wà lára ẹ̀. Ṣùgbọ́n Ṣèyí Tinubu, tí mo bá mú ẹ wò ó, máa bá ẹ pò. Tí mi ò bá ti bẹ́ ẹ pò, kí ìyá mi Sílífátù pè mí lọ́rùn." Bẹ́ẹ̀ ló bẹ̀rẹ̀ sí í ṣe àwọn èpè tí ò ṣe máa kọ sórí ayélujára fún ààrẹ àtọmọ rẹ̀. Díẹ̀ lára ohun tó sọ rèé táwọn èèyàn fi ń sọ pé àwọn ọ̀rọ̀ tó sọ náà jẹnu ẹ̀ lọ. Nígbà táwọn èèyàn sì bẹ̀rẹ̀ sí í bú u, tí wọ́n ń sọ pé irú ọ̀rọ̀ burúkú wo ló ń sọ lẹ́nu yẹn, tí ẹnu sì ń kùn pé ó ṣeé ṣe káwọn agbófinró wàá gbé e, lọmọkùnrin náà bá yí òun padà. Ó lọ́rọ̀ tí kò tó nǹkan làwọn èèyàn máa ń káràmásìkí rẹ̀. Ó ní ṣé wọn ò mọ̀ pé òṣèré tó máa ń gbé àwọn eré kéékèèké jáde tí wọ́n ń pè ní content creator lòun ni. Ó láwọn ọmọ Nàìjíríà ya wèrè gan o. Ṣóun lè pa Ṣèyí Tinubu ni? Ṣóun lè pọmọ pírẹsidẹ́ǹtì ìlú àwọn ni? Ó lóun tí ò bá kan àwọn èèyàn lọ́wọ́, tí ó kàn wọ́n lẹ́sẹ̀ ni wọ́n máa ń dá sí. Ó ní kí ni tiwọn? Ó fi kún un pé kí Ṣèyí má bínú o, òun ń bá ṣẹ̀fẹ̀ ni o, ohun tí òun fi ń jẹun nìyẹn. Ó lóun fi bàbá ẹ̀ gbé bọ́dì ni, òun fi ṣáì ni. Ṣèyí ò lè kú, ikú kan kò sí lójú rẹ̀, kó má bínú o. Àwọn èèyàn rò pé ibi tọ́rọ̀ náà tán sí nìyí. Àfi báwọn ọlọ́pàá ọ̀tẹlẹ̀múyẹ́ ṣe rá ọmọkùnrin náà mú ni wọ́n bá mú lọ sólú iléeṣẹ́ ọlọ́pàá tó wà ń Kẹjà. Ibẹ̀ náà ló sì wà títí àsìkò tá à ń kọ ìròyìn yìí. Nínú ọ̀rọ̀ agbẹjọ́rò rẹ̀ tí wọ́n porúkọ rẹ̀ ní Rotimi, ẹ̀bẹ̀ lọmọkùnrin náà ń bẹ̀ pé káwọn olólùfẹ́ ọmọkùnrin yìí àtàwọn tí wọ́n bá súnmọ́ ìjọba jọ̀wọ́ báwọn bẹ Ṣèyí Tinubu. Ó ní kò sí àwíjàre kankan tí àwọn fẹ́ ṣe, nítorí ẹ̀rí fojú hàn dáadáa pé lóòótọ́ ló bú ààrẹ orílẹ̀-èdè yìí, tó sì tún lóun máa pa Ṣèyí Tinubu táàrẹ bá wọlé sípò lẹ́ẹ̀kejì. Èyí tí ọ̀pọ̀ èèyàn ti ń bá a wípé ohun tó sọ náà kù díẹ̀ káàtó, àti pé ó ní àwọn ọ̀rọ̀ kan tí èèyàn kò gbọ́dọ̀ máa fi ṣeré rárá. Títí di bá a ṣe ń sọ yìí, iléeṣẹ́ ọlọ́pàá ò tí ì sọ ohunkóhun nípa mímú tí wọ́n mú ọmọkùnrin náà. Ṣùgbọ́n o, àwọn olólùfẹ́ DJ Chicken ti ń sọ pé eré lásán lọmọkùnrin náà ń ṣe, kí wọ́n fi í sílẹ̀. Wọ́n ní ṣó lè débi tí Ṣèyí wà ní débi pé ó máa pa á. Ẹnìkan ní lọ́jọ́ tí mo ti gbọ́ ọ̀rọ̀ tó sọ yẹn ni mo ti mọ̀ pé wọ́n máa gbé DJ Chicken. Ó ti fẹnu wú géètì.